Fídíò yìí wà fún àwọn tó jẹ́ pé ó ti ń wù wá ní ọkàn tẹ́lẹ̀ láti kọ́ bí a ṣe lè máa ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá, yálà eléyìí tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà tàbí àwọn eléyìí tó wà ní òkè òkun. Nínú training tí a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ fún 2026, ó wà ní ara àwọn plan tí a ní wípé a fẹ́ ran àwọn èèyàn lọ́wọ́ kí wọ́n wá kọ́ bí wọ́n ṣe lè máa ṣe ìpinnu láti lè máa ra ìpín tàbí ṣe ìdókòwò nínú ọjà tí ń ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá. Fún àpẹẹrẹ, a ní àwọn iléeṣẹ́ ńláńlá ní oríṣiríṣi ní orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé èmi àti ẹ̀yin tí a jẹ́ ará ìlú tó jẹ́ pé a ní oore ọ̀fẹ́ láti ra ìpín sí wọn, bó ti jẹ́ pé a ní láti dé iléeṣẹ́ yẹn tàbí a ní láti ní owó tó pọ̀. Torí ìgbàgbọ́ àwọn ará ìlú ni pé tí a bá fẹ́ invest síbi irú Dangote Cement, Dangote Sugar tàbí báǹkì ìfowópamọ́ sí bí àwọn oríṣiríṣi báǹkì, pé a nílò ká ní owó tí ó pọ̀ rẹpẹtẹ gan-an. Irọ́ ni. Lọ́pọ̀lọpọ̀ lára yín ni ẹ mọ̀ wípé Benz, Mercedes Benz tí ẹ ń gùn yẹn, ẹ lè ra ìpín sí iléeṣẹ́ yẹn láì dé company yẹn. Bẹ́ẹ̀ ni. Lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń wò mí, wọ́n nífẹ̀ẹ́ sí eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Bẹ́ẹ̀ ni, ẹ lè ra ìpín sí àwọn club yín. Ẹ lè ra ìpín sí Man U, ẹ̀yàn Man United. Ẹ wo shares football club yín ṣe rí. Now, àwọn tó ra ìpín sí football club yìí ní April ọdún tí a wà yìí, tẹ́ bá wo iye tí wọ́n ti make ní àti lóńbí sí òkè, wọ́n ti make 56%. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti padà sí bí 25%, ṣùgbọ́n ó dé 56% lórí pé ó padà wá sísàlẹ̀. Now, àwọn míì kàn ń fowó wo bọ́ọ̀ ṣá, àwọn míì kàn ń waste owó lórí bọ́ọ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn kan dẹ̀ ń make owó gidi ní orí ẹ̀. Bẹ́ẹ̀ ni, a lè kọ́ yín bẹ́ẹ̀ ṣe lè máa ra ìpín sírú àwọn club wọ̀nyẹn. Ẹlòmíì ó gbé aago sí ọwọ́, Rolex oríṣiríṣi, ẹ lè ra ìpín síbẹ̀. Lọ́pọ̀lọpọ̀ lára wa la ní iPhone. Ǹjẹ́ yín mọ̀ pé ẹ lè ra ìpín sí iléeṣẹ́ Apple? Bẹ́ẹ̀ ni, àwọn laptop tí ẹ ń lò lóríṣiríṣi, ẹ lè ra ìpín síbẹ̀ láì dé company yẹn. A lè kọ́ yín. Ohun tẹ́ nílò láti ṣe ni pé kẹ́ ẹ darapọ̀ mọ́ iléèwé Chart Empire Trading Academy láti lè wá kọ́ bí ẹ̀yin fúnra yín bí ẹ ṣe máa ra ìpín ní àsìkò tí ó tọ́, ọ̀nà tí ó yẹ, kẹ́ bá lè máa rí èrè. Bó tilẹ̀ jẹ́ pé àwọn loss kankan máa wọlé, but loss yẹn, tẹ́ bá wò ó sí èrè tó ń wọlé, máa rí pé ó kéré gidi gan. Fún àpẹẹrẹ, ká ṣòwò pẹ̀lú ₦1,000, ká rí èrè bí 500, ká tún wá ṣòwò míì, ká wá lose bí ₦50. Ṣe rí pé tá bá wo 500 tí a jẹ sí oye tí a lose ₦50, pé ìyàtọ̀ ẹ̀ ó yàtọ̀ dáadáa. Kò ṣe pé ká máa jèrè 500, ká máa pàdánù bí 5,000, 3,000, 2,000. Rárá, ìyẹn ṣe trading. Now, ó wà ní ara kan tá a máa kọ́ yín, ìyẹn náà pè ní risk management, money management. Ṣe rí ẹ̀hẹ́n bí ẹ ṣe máa manage àwọn ewu àti owó tí ẹ máa máa mú wọlé nínú ọjà. Now, ọ̀pọ̀lọpọ̀ wa ni àwọn iṣẹ́ tí à ń ṣe tí ò tó wa láti gbé ìgbé ayé tó wù wá. Bẹ́ẹ̀ ni, tá a bá gba salary, kó tó di pé oṣù parí, ẹlòmíì kan kó tó di pé a dé àárín oṣù, ó ti ná owó tán. Ẹlòmíì tí ẹ ní owó, kò mọ̀ nǹkan tó yẹ kó fi owó yìí ṣe, business wo ni kí n ṣe. Now, ní ara àwọn òwò tí ẹ lè ṣe tó jẹ́ pé ọkàn yín máa balẹ̀, tó jẹ́ pé tẹ bá jí ní ọ̀gànjọ́ òru, ẹ wo investment yín, ẹ wo nǹkan tí ẹ ń ṣe, ìdókòwò tí ẹ ní, bó ṣe ń lọ sí òkè, bó ṣe ń lọ sísàlẹ̀. Tí ó bá fẹ́ lọ sísàlẹ̀ jù, ẹ lè jáde. Tó bá lọ sí òkè débi tó tẹ́ yín lọ́rùn, ẹ lè jáde pẹ̀lú èrè. Stocks trading ó wà ní ara wọn, ìyẹn ọjà tí a ti ń ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá, yálà tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà tàbí tó wà ní òkè òkun. Àwọn báǹkì ìfowópamọ́ yín sí tẹ́ ń fowópamọ́ sí, ẹ lè ra ìpín sí àwọn báǹkì wọ̀nyí. Ẹ ní láti lọ sí báǹkì yìí. Ó ní àwọn app tí ẹ máa lò, ó ní àwọn broker, stock broker tí ẹ máa lò tó jẹ́ pé ìjọba fún wọn ní àṣẹ, ìjọba fi òǹtẹ̀ lù wọ́n wípé yes, wọ́n wà qualified, verified, tá a máa jẹ́ kí ẹ mọ̀ táwa náà ń lò. Àwa kọ́ yín ní àwọn ìmọ̀ tí ẹ máa lò láti lè máa ṣe tẹ̀lé máa mú èrè wọlé. Kò ní ṣeé ṣe pẹ̀lú pé ẹ mi ò gbóyìnbó, mi ò kàwé, mi ò lè fìdí ìgò kọ ó. Rárá, ohun tó nílò ní etí tó máa fi gbọ́ kan tá a fẹ́ sọ, ojú tó máa fi rí kan tá à ń sọ, àti ọpọlọ tó wà fi ṣe ìmúlò kan tí a ti kọ́ ẹ. Tó bá ti lè ní mẹ́ta yẹn, ó parí. And then kó wá farabalẹ̀, kó ṣe sùúrù. Now, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń pariwo pé kò sí owó Nàìjíríà, kò sí owó Nàìjíríà. Well, ní ọ̀dọ̀ tèmi, irọ́ ni. Owó wà Nàìjíríà, ṣùgbọ́n àwọn kan ni ò mọ ibi tí owó wà. Legal money wà Nàìjíríà.
Legal money ó wà Nàìjíríà. Àwọn tó wà ní Nigerian stock market community wa, wọ́n máa jẹ́rìí sí, because tí má ti ra shares, tí má ti ra ìpín sí àwọn iléeṣẹ́ ńlá tó wà Nàìjíríà, a máa ń sọ fún wọn because wọ́n jẹ́ ara mọ́ iléèwé wa. Now, ẹ̀yin náà lè darapọ̀ mọ́ wa. Now, 2025 tí a lò tán yìí, àwọn kan wà ní ọdún yìí tó jẹ́ pé wọ́n lè nawọ́ sókè pé ìkan ẹyọ kan belé péré ni wọ́n ti achieve. A dẹ̀ rí àwọn tó achieve bí kan mẹ́rin, márùn-ún, mẹ́fà. Now, kò ṣe bóyá àwọn tó ń achieve kan bíi mẹ́rin, márùn yẹn, bóyá wọ́n ní orí méjì àbí mẹ́ta. Rárá, orí kan náà ni wọ́n ní, ṣùgbọ́n ìpinnu tí wọ́n ṣe, result ẹ̀ ni wọ́n rí nínú ọdún yìí, èrè ẹ̀ ni wọ́n rí nínú ọdún yìí. Now, 2026 tuntun ń bọ̀, ẹ tuntun ní àǹfààní mi láti tún ṣe ìpinnu bóyá bí ìráhùn ṣe parí 2025 ni a tún fi bẹ̀rẹ̀ tá tún fi parí 2026. Ṣùgbọ́n ní èmi tèmi o, èmi ò ní ráhùn nínú 2026 àti ìwọ̀nba eléyìí tí ọdún yìí kù yìí. Now, ẹ wá tẹ̀ sílẹ̀ ní comment pé èmi ò ní bá wọn ráhùn ní 2026. Ẹ tẹ̀ sílẹ̀ bẹ́ẹ̀, mi ò ní ráhùn 2026. Now, ṣé wá rí àwọn tó fẹ́ ṣoríire ní 2026, wọ́n ti ń plan sílẹ̀ báyìí. A dẹ̀ ní àwọn èèyàn kan tó jẹ́ pé bí wọ́n ṣe máa jẹ, tí wọ́n máa mu nìkan ní plan tó wà ní ayé wọn ní 2025 tàbí kan tí wọ́n ń rò. But àwọn tó fẹ́ ṣoríire ní 2026, wọ́n ti ń gbé ìgbésẹ̀ sílẹ̀, wọ́n ti ń plan already. Ṣòye wa? Now, ó wá kù sí wa lọ́wọ́ náà kí a wà ní ara àwọn tó fẹ́ ṣoríire ní 2026. Kò kàn ṣe pé ká kàn sọ pé mo fẹ́ ṣoríire, but a ní láti gbé àwọn ìgbésẹ̀ tó máa tì wá lọ sínú oríire. Now, ní ara àwọn ìgbésẹ̀ wọ̀nyẹn ni à ń sọ fún yín pé ẹ join Chart Empire Stocks Trading Community. Nínú kíláàsì yìí, a máa kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa ra ìpín tí ẹ máa mú èrè wọlé. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa sọ pé a sí nílùú Ìbàdàn, Mọ́kọ́lá nílùú Ìbàdàn ní ẹwà, a sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo sọ fún yín pé distance is not a barrier. Ẹ sí Nàìjíríà, ẹ sí ní Ìbàdàn, yàn ṣe excuse. Tí ẹ bá ti lè ní internet, tẹ ní phone, anywhere tí ẹ bá wà ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ lè participate. And then ẹ̀yin gan tó wà ní online gan dàbẹ́, ẹ̀yin gan tó máa ní àǹfààní jù, because tá a bá tún parí class tá a bá ń ṣe, àá tún fún yín ní recorded class tá a jọ ṣe. Fún àpẹẹrẹ, tá a bá ní class, ẹ máa wò mí, màá máa wò yín, màá máa wò yín nínú screen mi nínú laptop yẹn náà, máa wò mí náà nínú screen yín tàbí nínú phone yín. Àá máa gbọ́kọ̀ tá a jọ ń sọ. Live video call ni. Ẹ máa wo chart mi, ẹ máa wo screen mi, bí mo ṣe ń rà, bí mo ṣe ń tà lẹ́ máa wò ó. Tí máa fẹ́ explain kan ní board, kámẹ́rà mi ó tóbi, ẹ máa wò dáadáa, clear dáadáa. Tá a bá tó wá parí class yẹn, màá tó wá fún yín ní copy class yẹn tẹ́ tún máa wò, bóyá ẹ fẹ́ fi ṣe assignment ni tàbí ẹ tún fẹ́ gbé yẹ̀wò, ẹ tún gbé yẹ̀wò dáadáa. So kò sí excuse pé mi ò sí Nàìjíríà, ìyẹn ò ń ṣe excuse. A ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó yẹ pé Ọlọ́run ti ràn wá lọ́wọ́ tá a ti kọ́ tí wọ́n sí ní orílẹ̀-èdè Nàìjíríà tọ́, tó yẹ pé wọ́n ti dé Nàìjíríà báyìí more than over 10, 20 years, tí a dẹ̀ kọ́ wọn, tí wọ́n dẹ̀ dé Nàìjíríà. So kò sí excuse. So tá a bá ṣe ń gba àdúrà pé a fẹ́ lọ àlùyọ, ẹ ká máa gbé àwọn ìgbésẹ̀ náà tó máa jẹ́ ká lọ àlùyọ. Ṣòye wa? Àdúrà ní tiẹ̀, ṣùgbọ́n àfúrà náà a ní eléyìí tá a ní láti ṣe ló pọ̀ jù, òun ni ó pọ̀ jù. Náà ẹ wá gba ìmọ̀ náà. Tẹ́ bá wo fídíò yìí débi bíi, ẹ comment sílẹ̀ pé ìmọ̀ ṣe kókó, ìmọ̀ ṣe kókó. Náà tẹ́ bá fẹ́ wá ṣòwò jèrè, tẹ́ fẹ́ trade, yálà forex, crypto, stocks, commodity ni, Chart Empire Trading Academy ni ẹ ti máa kọ́ bí ẹ ṣe máa ṣe tẹ́ máa pa owó wọlé. Ẹgbẹ́ àwọn èèyàn tó ń ṣe forex, tó ń ṣe crypto, tó ń dà kan lálá ṣe bẹ́ẹ̀ ni a lè kọ́ yín. Àti ràn àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ tó ń dẹ̀ ń ṣe, tí wọ́n make owó, tí wọ́n tún fi kún iṣẹ́ ọwọ́ tí wọ́n ń ṣe. Àwọn tó ń ṣiṣẹ́ ìjọba, wọ́n wá ń kọ́, wọ́n dẹ̀ mọ̀. Arúgbó, omidan, ọmọ kékeré, wọ́n ń kọ́, wọ́n dẹ̀ mọ̀. So wọ́n dẹ̀ ní orí méjì. So ẹ̀yin náà lè kọ́, ẹ lè mọ̀. Ẹ ṣí ọkàn yín sílẹ̀, ẹ la etí, ẹ la ojú, ẹ ṣí ọpọlọ sílẹ̀, ẹ mọ̀. Kò ní ṣe pé mo gbóyìnbó mi ò lè ṣèbí kan tí mo sọ báyìí, ẹ̀ ń gbọ́ mi, kí ló tún wá kù? Now, training yìí fún àwọn tó fẹ́ ra ìpín tàbí tó fẹ́ máa kọ́ bí a ṣe ń ra ìpín ni, stocks trading ni. Now, a máa fi hàn yín bí a ṣe ń ra ìpín sí àwọn iléeṣẹ́ ńlá tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà tàbí ní òkè òkun. Tí máa sọ fún yín pé ní ara àwọn stocks tara ní year yìí, a ní èlé tó ṣe tó fún wa ní over 200%, a ní èlé tó fún wa ní bí 100, 100%, a rí 50, a rí more than 200. Now, ẹlòmíì ní ara yín máa sọ pé, "Ah, na lie, na lie, na lie." Now, ẹ jẹ́ kí n fi àwọn kan wọ̀nyí bí, because most of us, na lie, na lie, na lie, òun ló bá ẹlòmíì débi tí ó wà. BLNK, àwọn tó wà ní community mi wọ́n máa jẹ́rìí sí BLNK. Tẹ bá wo stocks yìí, fẹ́yìn tó yẹ pé ẹ tí mọ nǹkan tá à ń sọ bí bẹ́ẹ̀ ni, ẹ tí lè mọ̀ because ẹ tí darapọ̀ mọ́ wa. Ìgbà tí a wọlé ní level tí a ti wọlé, òun ló wà ń bí, òun ni ó wà ń bí. A wọlé ní June June 3rd, ṣe rí, June, ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2025. A dẹ̀ tẹ̀lé market lọ sí òkè. Over 169% ni àwa ti jáde lórí pé market yẹn tá a tà lára ìpín tá a ní, ṣùgbọ́n ó débi 220, 230% ló dé, 230% ni ó dé. But bó ṣe ń lọ tó ń dàgbàsókè ni à ń bá lọ, tí à ń bá lọ, tí à ń bá lọ. Bàtọ́ ayé pé ó ń jábọ̀ nísàlẹ̀, a jáde ní 169% ní ara ilé tí a rà á ta, a tún fi àwọn kan sílẹ̀ kó máa dàgbà sí. So na lie, na lie, na lie. Òun ló bá ẹlòmíì débi tí ó wà yìí tí ó rí kankan náwó sókè pé nǹkan tí mo ti ṣe níyẹ̀ yìí ni o. Now, àǹfààní mi tuntun jáde fún ọba ilé tó kù ní ọdún yìí, kẹ́ wá bẹ̀rẹ̀, kẹ́ sì máa kọ́ bí ẹ ṣe máa ṣe ìdókòwò nínú ọjà forex, crypto, stocks, commodity àti index market. Ṣùgbọ́n fídíò yìí mo ṣe fún àwọn tó fẹ́ máa ṣe stocks trading, tó fẹ́ máa ra ìpín sí àwọn iléeṣẹ́ ńlá. Ẹ fẹ́ ra ìpín sí iléeṣẹ́ Dangote ní, Dangote Cement ní, tàbí Oando, àbí ẹ fẹ́ ra sí àwọn báńkì ìfowópamọ́sí ni, ṣé Cadbury ní, ṣé Nestle ní, tàbí ẹ̀yin tẹ́tẹ́ máa ń mu ọtí, tẹ́ like ọtí Guinness, ẹ lè ṣe kẹ́ máa mú, ẹ lè ra ìpín sí náà, ẹ lè ra ìpín sí. Yes. So àwọn ìpín tí mo rà ní àárọ̀ yìí, tí mo ń ṣe fídíò ní àárọ̀ yìí, mo tún send ẹ̀ sí àwọn tó wà nù community wa, tó ń jẹ́ ara, tó ń jẹ́ ọmọ iléèwé wa. Mo tún sọ fún wọn pé kan báyìí báyìí ni mo rà. Bó tilẹ̀ jẹ́ pé wọn ò tí mọ̀ ìdí tí mo fi rà á, àwọn náà ṣe kí ni, wọ́n jẹ àǹfààní wípé wọ́n ní olùkọ́ tí ó ń ṣáájú, tó ń fà wọ́n lọ́wọ́ lọ síbi gíga. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? So training yẹn, tẹ́ bá fẹ́ wọlé, ẹ pè wá sórí 09060201255, 09060201255. Tẹ́ bá fi ara balẹ̀, tẹ́ bá wo fídíò eléyìí àti bẹ̀rẹ̀ débi tí ẹ wà yìí, mo kí yín kú oríire. Now, ẹ bá bá mi pín fọ́nrán yìí, ẹ pín fọ́nrán yìí, ẹ jẹ́ kó tẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́wọ́. Ẹ ká ran àwọn ọmọ Odùduwà ní ọwọ́. Bẹ́ẹ̀ ni, ẹ pín fọ́nrán yìí, ẹ jẹ́ kí àwọn náà jẹ àǹfààní ẹ̀. Now, ilé tó wá ṣe kókó jù ni pé ẹ wá tẹ àtẹ̀ránṣẹ́ sílẹ̀ yẹn, comment pé ìmọ̀ ṣe kókó, ìmọ̀ ó ṣe kókó fún trading, ìmọ̀ ṣe kókó fún ìpín rírà sí àwọn iléeṣẹ́ ńláńlá, yálà ní orílẹ̀-èdè Nàìjíríà tàbí ní òkè òkun. Ẹ tẹ comment sílẹ̀ pé ìmọ̀ ṣe kókó, ìmọ̀ lójú lọ. Knowledge is important, knowledge is power. Ìmọ̀ ó ń fúnni ní agbára. Bẹ́ẹ̀ ni. So 09060201255, ẹ pè wá sí kẹ́ lè béèrè àwọn information, ká lè fún yín ní àwọn details, àwọn nǹkan tẹ́ ní láti ṣe láti lè darapọ̀ mọ́ wa, tàbí kẹ́ WhatsApp wa, kẹ́ Telegram wa. A máa ń gba ìpè lọ́pọ̀lọpọ̀ ìgbà, so ẹ try kẹ́ WhatsApp tàbí kẹ́ Telegram wa. Ẹ ṣé.